Àtẹ̀wọ́ yáyáyá sí bàbá Elédùmarè. Àtẹ̀wọ́ yáyáyá. Ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo ilẹ̀ kílẹ̀ kílẹ̀. Àròkùn dẹ́dẹ́, àròkùn mọ̀lẹ́ sọ́jọ́. Òde, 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 òde,
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi ní Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ayé ọ̀fẹ́ ọ̀rọ̀ jẹ́ ọ̀fẹ́. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run ọ̀fẹ́ ọ̀fẹ́ yìí Listen, listen, listen. Bàbá ṣẹlẹ̀. Torí ìtẹ̀jọ́ lọ́rùn mi, tí yóò máa mọ̀ ó gbé ọ̀gá. Torí ìtẹ̀jọ́ lọ́rùn mi, tí yóò máa mọ̀ ó. Torí ìtẹ̀jọ́ lọ́rùn mi, tí yóò máa mọ̀ ó gbé ọ̀gá. Hallelujah. A friend of mine. May God help the engineer. All is going on. Ọ̀gbẹ́ni Falade o, I'm going to sing this song o.
Ẹjọ́ táráyé sọ̀rọ̀, táráyé pè yín, bàbá mímọ́. Ẹjọ́ táráyé sọ̀rọ̀, táráyé pè yín, Ọlọ́run mi. Ẹjọ́ táráyé sọ̀rọ̀, táráyé pè yín, bàbá mímọ́. Ẹjọ́ táráyé sọ̀rọ̀, táráyé pè yín, Olúwa ẹ̀dúró. Ẹjọ́ táráyé sọ̀rọ̀, táráyé pè yín, bàbá mímọ́. Ẹjọ́ táráyé sọ̀rọ̀. Ó yẹ tóbi. Olúwa tóbi gan. Okay, Daddy ní Olúwa tóbi gan. Wọ́n that's what they can say, Olúwa tóbi gan. Àwọn ọkùnrin náà kó tóbi from. Kílẹ̀ fọ́ Ọlọ́run pé ó kílẹ̀ fọ́ Ọlọ́run pé ọba àwọn ọba, ọba àwọn ọba, ọba àwọn ọba, ó Jésù lórúkọ rẹ̀. Olúwa àwọn olúwa pé wọ́n lè ṣẹlẹ̀ fún mi, ló ṣẹlẹ̀ fún mi, ló ṣẹlẹ̀ fún mi, ló ṣẹlẹ̀ fún mi, títí, títí, títí. Kílẹ̀ fọ́ Ọlọ́run pé ó, kílẹ̀ fọ́ Ọlọ́run yìí pé ọba àwọn ọba, ọba àwọn ọba, ọba àwọn ọba, Jésù lórúkọ rẹ̀.
Ọlọ́run, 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 ọba yìí, ọba tó mú mi tuntun jáde láti inú àpáta. Òun ló rọ̀mọ̀nà látòkè ọ̀run wá. Ẹ fi ìyìn fún Olúwa nítorí tí ó ṣe o, nítorí àánú rẹ̀ dúró. Ó ṣèlérí ọmọ lẹ́rìn ṣe, ó pa mí lẹ́rìn ayọ̀, ó múnú mi dùn, ó sì máa yọ̀ mí kú. Ẹ fi ìyìn fún Olúwa. Nítorí tí ó ṣe o, nítorí tí ó ṣe o, nítorí àánú rẹ̀ dúró. Ó yá sọ wípé ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Torí àánú rẹ̀ dúró láéláé. Hey, àyànfẹ́. Ó yá mo fẹ́ kẹ́ ẹ máa sọ wípé. Ta lálábàárò rẹ̀, Olúwa lálábàárò. Àyànfẹ́ Jésù. Ọ̀rẹ́ mi àgbà. Hey, ta lálábàárò rẹ̀? Àyànfẹ́, ta lálábàárò mi? Olúwa ta lálábàárò mi? Ta lálábàárò mi? Yeah, ta lálábàárò mi? Wọ́n yọ àyànfẹ́. This is not impossible. This is not money kind of I the things he has done for me. What my mama cannot do, what my papa cannot do, he has done it again and again. Yeah, this is not impossible. This is not money cannot do. What she he has done for me. Oh. What my mama cannot do, what my father cannot do, he has done it again. Yeah.
Jésù. I want to say happy birthday to you. Long life and prosperity. Age with massive grace. Wherever you're watching from, I want to believe you're ready to dance and you're ready to praise God with all that you have. Hallelujah.
Hallelujah.
Are you ready? Ológo dídán o. Pariwo Jésù yìí o. Jésù yìí o. Ìwọ lológo dídán. Ìwọ lológo dídán. Hey! Ìwọ ló. Oya mélòó mo lè kà nínú oore rẹ bàbá? Ẹ̀yin ni Olúwa ọba wípé. Ayọ̀fẹ́ Jésù. Ẹ̀yin ni Olúwa. Àní gbogbo ayé ló mọ̀ mọ́. Òun làlánú mi, Ọlọ́run ayérayé. Ẹ̀yin ni Olúwa. Ọlọ́run àwọn ọlọ́run o. Gbanigbani tí a ń sáyà. Ọ̀rọ̀ ọmọ níṣẹ́ fàyà tí. Mo ní bàbá fàyè mi dábìrà o.
Everything. He is there fighting our battle. Why when you go, you are sleeping. Ó ti sùn lọ, ọmọ kan, ọmọ kankan, ó ń bẹ ìjagun ẹ. Olólùfẹ́ tí kì í dalẹ̀ ìfẹ́ ni. Olólùfẹ́ tí kì í dalẹ̀ ìfẹ́. Oní ìfẹ́ òtítọ́ tó pọ̀ ní oore. Somebody was asking me pé ó ní nǹkan kan bóyá obìnrin kan jẹ́ ìkulẹ̀ ló fi sọ̀rọ̀ rẹ̀. Bọ̀dá ló máa help wa. Olólùfẹ́ tí kì í dalẹ̀ ìfẹ́. Oní ìfẹ́ òtítọ́ tó pọ̀ ní oore. Listen, mo ti rí olólùfẹ́ àtàtà tó kún fún àánú tí kì í tán ní jẹ́. Olólùfẹ́ tí kì í dalẹ̀ ìfẹ́. Onífẹ́ òtítọ́ tó pọ̀ ní oore. Mo ti rí ọ, mo ti rí olólùfẹ́ àtàtà tó kún fún àánú tí kì í tán ní jẹ́. Olólùfẹ́ àtàtà, olólùfẹ́ tí kì í dalẹ̀ ìfẹ́. Onífẹ́ òtítọ́ tó pọ̀ ní oore. Listen, mo ti rí. Sí epo inú epo ìsàlẹ̀ fùfú. You don't know that it's very sweet. It used to be very sweet o. Mo lọ tí, mo lọ tí, mo jẹ́ mo mú mi sí. I have seen what I know what hunger can do to people's life. I've experienced. That's why I don't like people. Me, ìfẹ́ kí ebi pààyàn lẹ́gbẹ̀ẹ́ mi. I have seen, I have seen. And I know one of kò sí ẹni tó wà níbà yẹn. Àmàríyàn kan tó máa sọ pé mo ti rí. Alóore, you've seen, àbí? You've seen one or two things. Can you say it? Can you come to the camera? You don't want to come to the camera. Owutu Radio is there, oh, she's hiding. People, she's hiding. She don't want to say. She have seen, oh. She have seen. Even the little time I know her, she have seen. She have seen betrayers. She have seen friends betrayed her. She have seen a lot of things. You know, she's my sister.